Ẹ̀yin èèyàn wa, ìròyìn ayọ̀, ìròyìn gidi ni mo ń wá fún yín. Ọ̀rọ̀ tí à ń fà lọ́tùn lósì, àwọn ọ̀rọ̀ tó dá gbọ́nmi sí gbọ́nmi ò tó sílẹ̀ láàárín ọba, àwọn olórí ọba wa nílẹ̀ Yorùbá. Ibi tá a ní agbin obì sí, obì padà hù síbẹ̀. Ẹ wá wo fọ́nrán tá a mú wá yìí o, lóní fẹ́rẹ́ jogi. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀. Ṣé ẹ rántí bàbá wa Sànúsí tí wọ́n fi jẹ́ Ọ̀kanlọ́mọ of Oòduà tó di yánpọnyánrin tó ní Ọ̀ọ̀ni Ifẹ̀? Wọ́n fún Ọ̀ọ̀ni Ifẹ̀ ní 48 hours àbí how many hours tán náà fún wọn láti dá oyè yẹn padà, pé wọn ò ní àṣẹ láti fìyàn jẹ oyè Yorùbá. Bàbá yìí wá sórí ayélujára, ó kọ síbẹ̀ pé òun ò jẹ́ oyè Ọ̀kanlọ́mọ of Yorùbá ò, pé Ọ̀kanlọ́mọ of Oòduà ni wọ́n fi òun jẹ, tó di wàhálà. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀. Bàbá wa Olúbàdàn, bàbá wa Ládọjà tó jẹ 44 Olú Ìbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ, òun pẹ̀lú Ọ̀ọ̀ni of Ifẹ̀, wọ́n jọjọ jòkó bẹ́lẹ̀ yìí ni tó ń fọ̀rọ̀ ń jomi torí ọ̀rọ̀. Wọ́n endorse ẹ̀, wọ́n fà lọ́wọ́ sókè ní ojú gbogbo ayé, gbogbo ọmọ ènìyàn, gbogbo wọn ṣe káábíyèsí o. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Olúbàdàn sọ. À, Olúbàdàn ó máa pọ̀ nílé o. À, ẹ̀yin èèyàn mi, ẹni tó bá sọ pé tí Ọ̀ọ̀ni ti báwo ni ní ilẹ̀ òtù Ifẹ̀, onítọ̀hún ò mọ ohun tó ń sọ ni. Òun la fi ń sọ fún àwọn ará Ọ̀yọ́ kí wọ́n ṣọ́ọ̀ṣì. À ń sọ fún ẹ̀yin ènìyàn Ọ̀yọ́, ẹ má ya ọmọ tá kọ̀dí síta tá máa tọ̀ sínú ilé. Òun la fi ń sọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà.
À ń retí dọ́tẹ́ pè wá pé ká wá
Àti sọ December 4 and 5.
Lágbára Ọlọ́run náà wá. Olóyè mi ni. Wọ́n wà mọ̀ pé Ìbàdàn Ifẹ̀ ìkankan náà ni wá. Wọ́n mọ̀ pé kìí ṣe.
Ìtumọ̀ yìí lé gbogbo ìgbà lọ́ba mú fún wa rújú wá fún yín lórí tẹ̀ yìí. Bí bàtà ṣe ń ké lójú Ifẹ̀ tó ń là àwọn ará wájú. Ẹnikẹ́ni tó bá gbé nǹkan bí wá bá yín. Làárọ̀ mi, làárọ̀ mi, làárọ̀ mi, tí bàtà ṣe ń ké lójú Ifẹ̀. Ní iye wọn máa sọ sí ìlú dáadáa. Àwọn ẹni bí oríṣiríṣi náà máa wá o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọmọ yín lọ́tún, ọmọ yín lọ́sì, gbogbo ẹ̀yẹ ti rí. Làárọ̀ mi ní bàtà ń ké lójú Ifẹ̀. Iye yẹn máa sọ ni. Iye yẹn sọ láàárọ̀, á sọ lọ́sàn-án, á sọ lálẹ́. Gbogbo àwọn tó yí yín ká wọn ò ní gbàbọ̀dé fún yín. Lágbára Ọlọ́run inú yẹn máa dùn ní ayọ̀ yẹn kún gbogbo tí mo wílé mi àrùn ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọba lọ́ba tó wà bí àti ẹ̀yin àgbààgbà tó ti rí bẹ́ẹ̀ fún bàbá. Gbogbo tí ẹ wà bí tó ti ṣe bẹ́ẹ̀ fún bàbá. Sẹ́yìn gbogbo yín dùn sáàdúrà bá lẹ́yìn. Sáyọ̀ yín kú sáàdúrà.
Àrólé bá mi bẹ́ẹ̀.
Àwọn àwọn tó pé àwọn ṣe
Òun lẹ wò yẹn. Ẹ ṣáà ti rí wọn bí everybody ṣe ń yọ̀ tínú wọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà ń bẹ̀. Ṣé rí Ọọ̀ni tó máa ń sọ pé ọba humble, tó máa ń sọ pé ọba humble. Ah, I think I so much like this man. This man is so humble. He's so humble. Mo ní láti yọ nǹkan tí wọ́n ṣò bí wà, ó wà òkè bẹ́yẹn. Àwọn oníranù. Ó wà so humble. So humble. Ó máa súre always ni. Mo rò pé kábíyèsí, kí wọ́n ti pọ̀ ọba Ọ̀yọ́, bàbá wa lọ́yọ̀ọ́, Aláàfin, àwọn tó ń tì wọ́n bí Olúwo, Olúwo ń sìn, òun náà ń ṣẹ̀sìn tiẹ̀ lọ́wọ́ o. A ti ń sọ pé kò sí ọ̀nà tí Olúwo lè gbà. Mi ò tí ì rí ọ̀nà tí Olúwo á gbà tí ò ní ṣẹ̀sìn pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti kí ọwọ́ sí, pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó ti tẹnu Olúwo jáde. Ọ̀nà tí Olúwo á gbé gbà tí ò ní ṣẹ̀sìn àwọ̀rò mi ò tí ì rí. Àwọn ìròyìn kan ń jáde, àwọn ìròyìn kan ń jáde tó ń di fàmífà Olúwo pẹ̀lú àwọn kankan. Bẹ́ẹ̀ ni, ní Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn kọ̀ọ̀kan pẹ̀lú àwọn Olúwo wọ́n ń fa àwọn kọ̀ọ̀kan. Àwọn tó ń ti Aláàfin lẹ́yìn lélẹ̀ ó wà lára wọn. Àwọn tó ń sọ ìtàn ibú, tó ń sọ ìtàn ibú fún Aláàfin, Olúwo wà lára wọn. Èmi ò bá rọ Aláàfin kí wọ́n tẹ̀ jẹ́jẹ́. Ẹ̀yin náà ẹ rí bí Olúbàdàn, Ọba Ládọjà ò kéré nínú ayé o. Tẹ bá lọ wo ìtàn Ìbàdàn, àwọn ìtàn kan wà. Àwọn ìtàn, kí wọ́n ti ń poro Bàbá Ládọjà, Kábíyèsí Olúbàdàn, ó break àwọn record kan ní àwọn ìtàn kan tó wà nílùú Ìbàdàn lórí àwọn, nínú àwọn 44 tó ti jẹ́ ọba Ìbàdàn. Ó break àwọn news kan. Tẹ bá lọ wo àwọn status bàbá yẹn, àwọn status yẹn ó gara gan, kò kéré nínú ayé. Àwọn status yẹn ó gara gan. Bẹ́ẹ̀ ni, wọ́n endorse ẹ̀, bàbá Sanusi, wọ́n endorse ẹ̀ as a Ọ̀kọ́lọ́mọ of Oòduà land. Kí ló wà ń bẹ̀? Ẹ rí i pé nígbà tọ́rọ̀ yìí náà jáde, àwọn ọmọ Ìbàdàn bínú pé àà, kí ló dé Aláàfin Ọ̀yọ́, kí ló dé tí ẹ máa fi sọrú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kọ ẹ̀yìn sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló korò ojú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló korò ojú sí ìgbésẹ̀ tí wọ́n gbé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọmọ Ọ̀yọ́. Mo rí pé ara wọn ti balẹ̀ díẹ̀ ń sìn, ara wọn ti balẹ̀, ara wọn ti balẹ̀. Àwọn náà ti mọ̀ ń tó ọ̀rọ̀. Wọn ò lè máa sọ pé ẹnìkan ló ní ká máa sọ̀rọ̀ mọ́ o, kíníkan kìnìkan o, bí irú kí náà ní pọ̀rọ̀ kẹ̀, ààrẹ Amoruf, àwọn tó máa ń dáná sí gbogbo ẹ̀ náà nìyẹn lórí social media. Àwọn tó ń dáná sí gbogbo ẹ̀ nìyẹn. Gbogbo wa ló mọ ibi tá a ti ṣẹ̀ wá. Ẹnìkan á wá jáde, á sọ pé kì í ṣe Ilé Ifẹ̀ ní ìran òun ti wá. Ẹnìyẹn ò tí mọ̀ nǹkan tó ń sọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Onítọ̀hún ò mọ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Kí ẹni Olúwo máa sọ pé ẹ ilé ẹ tó máa wo ẹ máa ń gbọ́ àwọn ìtàn tó Olúwo máa ń pa jáde lẹ́nu. Olúwo tó yẹ pé ìyá rẹ̀ Ilé Ifẹ̀ ló ti wá, fámìlì wọn gbogbo wọn Ilé Ifẹ̀. Òun sọ àwọn èdè, àwọn oríṣiríṣi, àwọn ní èdè táwọn ń sọ lẹ́nu pé èdè tí wọ́n kọ́kọ́ ń sọ nìyẹn. Àwọn ọmọ Ọ̀yọ́ náà jáde náà, wọ́n láwọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú Ilé Ifẹ̀, àwọn kì í ṣe ọmọ Ilé Ifẹ̀, pé àwọn ìran wọn máa ń jagun lọ sí Ilé Ifẹ̀ ni. Ẹ gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́yẹn lẹ́nu àwọn ọmọ ènìyàn.
Kí irú ọ̀rọ̀ bí lè máa jáde lẹ́nu àwọn ọmọ ènìyàn. Ẹ wo Yorùbá Nation tá à ń ṣe lọ jẹ́jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ń pàkúta sí. Wọ́n ń pàkúta sí pé àwọn làwọn ní Yorùbá. Tó máa gba Yorùbá Nation, àwọn ló ní, àwọn ló fẹ́ máa jọ̀gá lé wa lórí. Who does that? Who does that? Kò ní gbogbo àwọn nǹkan tá à ń sọ ẹ mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ló mú ọ̀rọ̀ wá. Mo ti sọ ní last time àti máa tún sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn kọ̀ọ̀kan ẹ tí gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn lórí ọ̀rọ̀ yìí, wọ́n á dẹ̀ sì sọ̀rọ̀. Ọ̀rọ̀ lá bá ọ̀rọ̀ wá lọ́jọ́ kan tí wọ́n á sọ ọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ lá mú ọ̀rọ̀ wá tí wọ́n á fi sọ ọ̀rọ̀, wọ́n á máa jù ú, wọ́n á máa lò lọ́rọ̀, wọ́n á máa ju òkò. Wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè kọ́ lè ní àǹfààní láti sọ̀rọ̀ bíi 2 minutes, ṣùgbọ́n wọ́n á ju gbólóhùn méjì sílẹ̀ tí gbólóhùn yẹn á dẹ̀ kan bọ́kì nínú àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀. Torí àbùkù wọ́n ta àbùkù bá Ilé Ifẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kẹ́yàn wo orú ọba Ọọ̀ni of Ifẹ̀, kẹ́yàn wo kó máa sọ pé abọ́ rẹ̀ là ń sọ là ń sọ ni. Ṣé ọ̀rọ̀ ni eléyìí? Kẹ́yàn jáde wá sórí agbágbé tó dẹ̀ gbójú ẹ síta, tó gbójú ẹ hàn, tí bá ń ṣe nǹkan tó ti change nílé ayé, torí pé a ò fẹ́ kí nǹkan kan ṣe ìran wa. Kẹ́nìkan jáde síta kó sọ̀rọ̀ bí ilé sí ọba láyé àtijọ́, wọ́n á ní kán lọ àwọn, wọ́n á ní káwọn dòǹgárì kan lọ gbé orí olúwa ẹ̀ wá ni, àbí kán lọ kán pa family wọn run. Báwo ni èèyàn òun ló fà á tẹ́ pọ̀ ọ̀rọ̀ tẹ́yàn sọ lórí social media, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ sọ, èèyàn gbọ́dọ̀ ṣọ́ ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ èèyàn lè sọ̀rọ̀ fún 10 years, after 10 years, ọ̀rọ̀ yẹn wá sì lò against èèyàn. Wọ́n á lò against èèyàn. Gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ táwọn èèyàn ń sọ lórí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sí, a gbọ́dọ̀ ṣọ́ṣe, èèyàn á máa pẹ́ sọ náà ni. Kò sẹ́ni tó kọjá ìbáwí. Bó jẹ́ Ọọ̀ni ló ṣe nǹkan tó dáa, á bá wọn sọ̀rọ̀, but pẹ̀lú ọgbọ̀ngbọ́n tí àgbà fi ń sá fún màlúù, òun náà ni wọ́n á fi ṣe pẹ̀lú ọmọlúwàbí láfi ṣe nǹkan tá a bá ń ṣe. Except ẹni tó bá sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu, á gbọ́ òkú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, á gbà òkú ọ̀rọ̀. Ẹ wá wo irú ìhà wo ló máa kọ sí àwọn ọmọ Ọ̀yọ́ nígbà tí wọ́n rí bàbá Sànúsí pẹ̀lú Aláàfin, tó ń rí pẹ̀lú bàbá Ọọ̀ni àti Olúbàdàn pẹ̀lú àwọn ohun tó rọ̀gbà lé wọn kálẹ̀ ní. Irú báwo lára Aláàfin ṣe fẹ́ rí? Mo rò pé ara wọn á balẹ̀ díẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń sọ̀sọkúsọ lórí social media, àwọn ọmọ Ọ̀yọ́. Mo rò pé ara wọn á balẹ̀. Ara yín á balẹ̀ díẹ̀. Òun la ṣe ń sọ fún yín. Tí èèyàn bá wà tó bá ń sọ pé òun nìkan, òun nìkan ni, ọjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ tó bẹjú wẹ̀yìn tí ò rẹ́ni kankan lẹ́yìn ẹ̀, ẹni náà ó yẹ kó yára ẹ̀ ní brain. Ó yẹ kó yá ara ẹ̀ ní ọpọlọ. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó yára ẹ̀ lọ́pọlọ. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò, tẹ̀ ń rí wọn. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa dẹ̀ ń fẹ́ ìrẹ́pọ̀. Gbogbo eléyìí tẹ́rí táwọn èèyàn ń sọ̀rọ̀, especially àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo eléyìí tẹ́rí tá à ń sọ, kí ìrẹ́pọ̀ wá là ń wá. Gbogbo eléyìí tá à ń ṣe náà, ọ̀rọ̀ orí ahọ́n kó ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tó yẹ ká kọjú sí, àráyè kọjú sí mọ́. Distraction ti pọ̀. Ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation ń sìn. Ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation. Ìbọn máa ń béèrè pé ibo la bá dé ń sìn. Kán tiẹ̀ ibo la bá dé ń sìn, kò yé mi. Kò yé mi. Distraction lọ́tùn lósì. One of the major distraction tá a ní sìn ni pé ẹ wo àtìgbà tí olóyè Ìgbòho ti ń rìn kiri, tó ti ń fẹnu gbolẹ̀ kiri, tó lówà kì í ṣàdìyẹ, tó ti ń gbẹnu gbolẹ̀ kiri lọ́dọ̀ àwọn ọba, a máa gbọ́n kankan títí dèní. Ṣé kò ti fẹ́ máa lọ bí wọ́n á mọ̀ tí ń sìn pẹ̀lú àwọn ìrìn pẹ̀lú àwọn ọba káàkiri káàkiri? Kí lẹ ti fẹ́ kó ṣe tì náà àwọn àgbọ̀n kankan? Definitely àwọn ọba wa ò lẹ́nu, wọn ò lẹ́nu. Tí ọba bá lẹ́nu, wọ́n á ti bá Tinubu sọ̀rọ̀, á dẹ̀ ti gbọ́. Àwọn ọba ò ní àṣẹ lẹ́nu mọ́. Àṣẹ lọba fi ń sọ̀rọ̀, ọba kì í dábàá. Wọ́n á ti pe Tinubu ọmọ olódò dẹ, ó yá máa bọ̀ nílé, wọ́n fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ ní Ilé Ifẹ̀ ní ọ̀la. A gbé fly jet wá ni, àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀? Àwa á dẹ̀ wá rí Ọọ̀ni. Ọọ̀ni á dẹ̀ sọ pé ó yá, àbí kó pè lórí fóònù, á pàṣẹ fún un. Ṣé bàbá Olúgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, lẹ́tà tí wọ́n wá kọ in the moment, àti rí anything till now. Àti rí anything till now. Kí ló ti kù tẹ́ fẹ́ kí olóyè Ìgbòho ṣe? Ó ti sún arákùnrin. Mo rí nǹkan tó ń post léni. He looks so tired. He looks so confused. Is in fact, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò mí, ẹ rí nǹkan tí mo sọ, ẹ lọ sórí TikTok, olóyè Sunday Igboho lórí TikTok, ẹ wo nǹkan tí wọ́n post síbẹ̀. Nígbà tí mo wò ó, mo ronú jìnnà. Àwọn ọ̀rọ̀ tí mo rò lọ́kàn jìnnà ju tọ̀pọ̀lọpọ̀ lọ. Báàlẹ̀ yẹn á ṣe nílé lọ́nà tó ní gbogbo nǹkan, ó wá di ẹni tó lọ ń wà nínú apartment kan.
Akọ̀tí bọ́lá àti ìrìnsẹ̀ kẹ́rẹ́ á ti padà sínú ilé. Wá di bó ṣe dà yẹn. Gbogbo àwọn ọba wa, wọn ò rí nǹkan kan ṣe sí. Àjà ń jà, oníta ló ń jà lẹ́ńkulé òun. Èyí tẹ́ torí ń jà kò sáṣẹ lẹ́nu ṣe bóun náà la rí ń sìn. Kí ló dé tí Tinubu ti lè gbẹ́sẹ̀ kúrò lórí account ẹ̀? Ṣé Tinubu ló arrest Olóyè Ìgbòho ni? Tó fi jẹ́ pé till now, a gbọ́ nǹkan kan till now. A ò gbọ́ anything till now. Kí lẹ ti fẹ́ kó ṣe? Ẹ́ kí lẹ ti fẹ́? Kí nìkan tí ẹ ń fẹ́ kí ó ti ṣe ní ọmọkùnrin yìí? Kí lẹ fẹ́ kó ti ṣe? Ẹni tí yóò jalè, kò pààyàn, kò dóyàn. In fact, it's a prestige ni, prestige ló jẹ́ fún ìjọba Tinubu pé à nígbà ìgbà tí tèmi o, mo ní ọmọ kan, a máa fi Olóyè Ìgbòho, a máa fi yangàn pé ṣe bí ọmọ mi ní, ọmọ mi, ọmọ Yorùbá ni, Yorùbá ni ìwọ náà. Òun ló lé àwọn Fúlàní kúrò ní orí ilẹ̀ Yorùbá tó ń fún wa lápè. Wọn ò ronú lo gbogbo nǹkan wọ̀nyí. Wọn ò ronú lo. Tá a bá sọ pé wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ ń sìn, wọ́n là ń sọ nǹkan tí ò dáa. Tẹ́lẹ̀ ńkọ́? Tẹ́lẹ̀ ńkọ́? Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn Fúlàní tẹ̀ lọ negotiate pẹ̀lú àwọn village kìíní kan, àwọn village elders. Wọ́n lọ negotiate. Ẹ wo nǹkan tí wọ́n kó sọ́wọ́. Ẹ wo nǹkan tí wọ́n kó sọ́wọ́. Is a big shame to Nigeria federal government. Mo post ẹ sórí Facebook mi láwọn picture yẹn. It's a big shame to Nigeria federal government. Àwọn bandit wọnú ìlú, wọn ò dẹ̀ rẹ́ni tó mú wọn. Wọn ò rẹ́ni tó mú wọn. Wọn ò mú wọn. Ẹ wo nǹkan tá à ń sọ, bàbá Tinubu, ẹni tó lóun á bá yín kojú, ṣe ló yẹ kó máa rent Ìgbòho kiri, kó máa rent ẹ̀ bẹ́ni tó rent kẹ̀kẹ́. Kó yẹ kó máa rent ẹ̀, máa bọ̀ ní ìlú mi, wá bá mi gba, wá gbà mí sílẹ̀. Kò sí kankan nínú wọn tó lè ronú sí gbogbo nǹkan wọ̀nyí tá a ti ń sọ lójoojúmọ́ àti sọ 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 sọ. Kì í ṣe pé wọn kì í wò wá, gbogbo fọ́nrán tá à ń ṣe pátá ni wọ́n ń wò. Kò sí èyí tí wọn kì í wò mẹ́. Gbogbo wa pátá ni wọ́n ń wò. Tí wọ́n bá ń wò wá direct, wọ́n ní àwọn tó súnmọ́ wọn, tó ń wò wọn, tó ń jíṣẹ́ fún wọn, tó ń jíṣẹ́ fún wọn. Kí ló ti kù? Kí lẹ fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kí ọmọ Adéyẹmọ, kí lẹ fẹ́ kó ti ṣe? Kí lẹ fẹ́ kó ti ṣe? Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín o níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV Show. Àní rí jù báyìí lọ o. Ẹ bá wa share ètò yìí náà o. Ẹ bá wa share. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, gbogbo comment náà ni mo rí. Ìyá mi Stella, mo rí comment yín, ọ̀dọ́ mi ò tiẹ̀ mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín torí mi ò rò pé ó sí fọ́nrán kan tí màá ti mi rí comment yín bẹ̀. Àti àwọn ẹ̀gbọ́n mi kọ̀ọ̀kan náà, mo kí gbogbo yín pátápátá. Ẹni tí n bá lè dárúkọ, ìyá mi Modúpẹ́ Bello, ìyá mi àtàtà. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo yín pátápátá, Ọlọ́run á dúró tì yín. A jọ ń ṣe ni, àwa láǹfààní láti gbójú síta. Ṣùgbọ́n ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀ ń fi fọ́nrán wa ṣeré, ẹ̀ make sure pé ẹ wà bẹ́ẹ̀, ẹ dẹ̀ wò ó. A jọ ń ṣe ni o, a jọ ń ṣe ni o. A dẹ̀ ní kú sọ́nà bí èéfín. Mo kí gbogbo yín o, ìbá yín o, ìbá yín ìyá mi o, ìbá yín bàbá mi o, ìbá mi ó ṣẹ o. Ó dàárọ̀.